Ẹ ǹlẹ́ ẹ̀yin àyànfẹ́, mo mọ̀ pé bí Olúwa ti ń bẹ dáadáa lẹ́wà. Nítorí náà, ọpẹ́ ni fún Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé Ọ̀run Ṣíṣí mo kútu wá kà fún yín. Ọ̀run Ṣíṣí tó jẹ́ ìwé tí bàbá àti màmá wa ní Olúwa kọ. Bàbá wa Híhì Adébóyè, k'Olúwa kó tún jọ̀wọ́ kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí bàbá àti màmá wa sí nínú àlàáfíà, ẹ̀mí gígùn, ọgbọ́n màtòye àti ìfọ̀kànbalẹ̀. Kò ní rẹ̀ wọ́n, wọn ò ní ṣubú, wọn ò sì ní kùnà. Ìjọba ọ̀run yìí wọ́n fi ṣe àmín. Àkọlé wa tòní ni So èso fún Kristi apá kìíní. Lẹ́ẹ̀kan sí, So èso fún Kristi apá kìíní. Àkọ́sórí wa la ó máa rí nínú Máàkù orí 16 ẹsẹ̀ 15 tó wí pé, ó sì wí fún wọn pé, ẹ lọ sí gbogbo ayé kí ẹ sì máa wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Bíbélì kíkà wa tòní la ó rí nínú Jòhánù orí 15 ẹsẹ̀ 14 títí dé 16. Bíbélì kíkà wa tá à ń kà lójoojúmọ́ láti lè parí Bíbélì láàrin ọdún kan, tẹ́ bá ń bá wa kà lọ, à ń gbìyànjú láti tẹ̀lé Bíbélì kíkà tí bàbá wa ní ká ṣe. Tí òní la ó rí nínú Númérì orí 8 títí dé orí 10. Èní tó jẹ́ ọjọ́rú ọjọ́ 11 oṣù kejì ọdún 2026. A kò lè tẹ̀síwájú láì gbàdúrà. Gẹ́gẹ́ báwọn bàbá àti màmá wa ti kọ́ wa pé láìsí ẹ̀mí mímọ́ a kò lè ṣe. Nítorí náà, ẹ jẹ́ kí a gbàdúrà. Olùkọ́ni tòótọ́, àwa fẹ́ máa so èso fún Kristi. Wá kọ́ wa bá ó ṣe máa so èso fún Kristi. Wá kọ́ wa bí ayé wa, ìṣe wa, ọ̀rọ̀ ẹnu wa àti ìgbésẹ̀ wa yóò ṣe máa so èso fún Kristi. Jésù Olúwa wa, àmín. Ẹ ṣé padà yín ènìyàn mi, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bàbá wa jẹ́ kó yé wa nínú ọ̀run ṣíṣí kíkà tòní pé nínú Bíbélì kíkà tòní, Jésù sọ wípé òun yan àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n lè so èso tí yóò dúró. Ọ̀rọ̀ náà èso ní ibí yìí túmọ̀ sí ọkàn àwọn ènìyàn. Jésù ti sọ kedere pé àwọn tó bá ń tẹ̀lé àṣẹ rẹ̀ nìkan ni ọ̀rẹ́ rẹ̀, àti pé ohunkóhun tí wọ́n bá béèrè lọ́wọ́ bàbá rẹ̀ ní orúkọ rẹ̀ yóò fún wọn. Bàbá wa jẹ́ kó yé wa pé àwọn tó súnmọ́ mi jùlọ ni àwọn tó ń jèrè ọkàn, nítorí mo mọ̀ pé ó jẹ́ ohun pàtàkì ní ọkàn Ọlọ́run. Èmi sì ti pinnu láti máa jèrè ọkàn títí màá fi kú. Tèmi náà o. Bóyá kò sí àǹfààní, èmi yóò dá àǹfààní sílẹ̀ kí lè sọ fún àwọn ẹlòmíràn nípa Jésù. Ẹnìkan nígbà kan sọ pé a kò kọ sínú Bíbélì pé Jésù ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀. Ó sì fẹ̀sùn kàn mí pé mò ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo sì sọ fún pé Ọlọ́run máa ń lo àjọyọ̀ ọjọ́ ìbí mi láti mú ọkàn púpọ̀ wọ ìjọba rẹ̀. Ọlọ́run ti yàn wá láti so èso tí yóò dúró ní ìjọba rẹ̀. A gbọ́dọ̀ lo gbogbo àǹfààní tí ó wà ní ọwọ́ wa láti máa lépa èyí. Ó ṣe mí láàánú gan pé ọ̀pọ̀ ènìyàn kò gba iṣẹ́ ìyìn rere mú gidi. Jésù pàṣẹ fún wa pé ká lọ sí gbogbo ayé ká sì wàásù ìyìn rere fún gbogbo ẹ̀dá. Gẹ́gẹ́ bá ti rí nínú àkọ́sórí wa, kò sọ pé ká lọ níbi tí wọ́n bá gbà wá tàbí níbi tí ohun gbogbo ti rọrùn. Ó sọ pé ká lọ sí gbogbo ayé, bóyá ó rọrùn tàbí bẹ́ẹ̀ kọ́. Nígbà tí Ọlọ́run bá rán wa ní iṣẹ́ kan, a gbọ́dọ̀ lọ. Nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 16 ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 40, Pọ́ọ̀lù rí ìran níbi tí ọkùnrin kan ké sí pé kó wá sí Makedonia láti ràn wọ́n lọ́wọ́. Ṣáájú ìgbà yìí, ó ti gbìyànjú láti wàásù ní díẹ̀ nínú àwọn ìlú Asia, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ dá a dúró. Ènìyàn lè rò pé torí Ọlọ́run sọ fún pé kó lọ sí Makedonia, kò ní sí ìṣòro tàbí ìjàkadì kankan. Ṣùgbọ́n lẹ́yìn tí Paul àti Sílà sì débẹ̀, wọ́n lù wọ́n, wọ́n sì sọ wọ́n sí ẹ̀wọ̀n. Bó tilẹ̀ rí bẹ́ẹ̀, ìyẹn kò dá wọn dúró láti máa wàásù. Àwọn tí kò ṣetán láti farada ìṣòro kò ní lọ jìnnà nínú mímú àṣẹ Jésù ṣẹ láti pé ká lọ sí gbogbo ayé ká wàásù ìyìn rere. Olùfẹ́, nígbà mìíràn bí o bá ń wàásù ìyìn rere, àwọn ènìyàn máa kọ̀ ọ́ tàbí fi ọ́ ṣe yẹ̀yẹ́. Ṣùgbọ́n jí aláyọ̀ ní gbogbo ìgbà tí ìyẹn bá ṣẹlẹ̀. Jésù sọ wípé ẹnikẹ́ni tí wọ́n fi jẹ̀yà nítorí rẹ̀ yóò ní èrè ńlá, gẹ́gẹ́ bá ti rí nínú Mátíù orí 5 ẹsẹ̀ 11 títí dé 12. Máa wàásù ìyìn rere ní gbogbo ìgbà, bóyá ó rọrùn tàbí bẹ́ẹ̀ kọ́. Ìwọ yóò sì máa tàn bí ìràwọ̀ títí láéláé. Gẹ́gẹ́ bá ti rí nínú Dáníẹ́lì orí 12 ẹsẹ̀ 3. Kókó iṣẹ́ tí bàbá wa ní ká gbéyẹ̀wò lónìí ni farajìn láti máa wàásù ìyìn rere ní gbogbo àǹfààní tí o bá ní.
Ọ̀run ṣíṣí ti ṣàlàyé ara ẹ̀ tán o. Kí Ọlọ́run kó bá wa pẹ̀lú bàbá àti màmá wa sí. Ọ̀run ṣíṣí yìí ó dùn ká. Bàbá wa ní ká fọ́rajì láti máa wàásù ìhìnrere ní gbogbo àǹfààní tí a bá ní. Bàbá wa ní àwọn tó súnmọ́ àwọn táwọn sì fẹ́ràn ni àwọn tó ń wàásù ìhìnrere, nítorí pé kí ni àwọn mọ̀ yìí pé ó jẹ́ ìfẹ́nú Ọlọ́run. Kò tẹ̀sí kan tó dùn mọ́ àwọn ju káwọn ṣe ìfẹ́nú Ọlọ́run lọ, nítorí pé àwọn ti pinnu pé títí tí àwọn ẹ̀mí àwọn nítorí pé àwọn ti pinnu pé títí tí ẹ̀mí àwọn yóò fi pin, àwọn yóò máa wàásù ni, àwọn yóò sì máa ṣe ti Ọlọ́run. Tiyín kọ́, kí ni ìpinnu rẹ̀ sí Ọlọ́run? Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, àwa tún ti kọ́ rẹ́sẹ̀ rẹ̀ pé ká máa wá àyè láti máa wàásù láti jèrè ọkàn fún Ọlọ́run, nítorí ó jẹ́ ohun tó ṣe kókó sí yín. Olúwa wá ràn wá lọ́wọ́, wá fàyè gbà wá, wá fìfẹ́ wàásù ìyìn rere àti jíyìn rere fún Ọlọ́run sí wa lọ́kàn, kí àwa kó lè kó gbogbo èèyàn wá sí ẹsẹ̀ Jésù. Jésù Olúwa wa, àmín. Gbìyànjú láti sọ fún èèyàn kan lónìí pé Jésù fẹ́ràn rẹ̀. Gbìyànjú láti follow up wọn láti mọ̀ wípé wọ́n dúró nínú Jésù. Kí Jésù kó ràn wá lọ́wọ́. Àmín. Bí Olúwa bá fàpadà bọ̀ sẹ́yìn lẹ́ẹ̀kan sí i, a gbéyẹ̀wò lọ́la pé so èso fún Kristi apá kejì. Lẹ́ẹ̀kan sí, so èso fún Kristi apá kejì. Àmọ́ títí dọ̀la, kí Olúwa kó dì wá múnú Kristi. Ó dàbọ̀.